ALF Yorùbá TV.
Wọ́n lọ́wọ́ tí ń dun ni a kì í fi sí abẹ́ aṣọ ló mú kí àwọn olùgbé ìpínlẹ̀ yìí tí wọ́n túyáyá túyáyá jáde síta fún ìfẹ̀hónúhàn èyí tó láàmìlàaka. À ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí rẹ̀ ṣáájú àkókò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Wọ́n ní ikú ogun nípa akíkanjú tòdò a sì máa pòmùwẹ̀, ikú obìnrin náà ní sì ń pa ọ̀fàlẹ̀. Wọ́n lu arákùnrin kan pa ní ìpínlẹ̀ Bauchi lórí ẹ̀sùn pé ó ń dá ọ̀rẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ayaláya ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n lọ́wọ́ tó ń dun ní a kì í fi sí abẹ́ aṣọ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Wọn ló mú kí àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Patigi ní ìpínlẹ̀ Kwara kan ṣe ìwọ́de látàrí ètò ààbò agbègbè wọn èyí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́hẹ̀ẹ́. Àwọn ọmọdé 11 làwọn agbébọn ti jí gbé nínú oko báyìí ní ìpínlẹ̀ Zamfara. Ẹ máa gbáradì fún ìkọlù mi báyìí o, ẹ̀kún omi ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ sinmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Bello Turji ló ránṣẹ́ ogun sáwọn olùgbé ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto. Lágbọn òṣèlú, ẹni tó bá ṣetán láti ṣe màgòmágó nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí ní ìpínlẹ̀ Abia, kò ní tọ̀hún sì ṣe àtètè kọ ogun rẹ̀ sílẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Abia ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìjà àgbòrò láàrin àwọn báńdíìtì àti àwọn awakùsà ó ti ṣe bẹ́ẹ̀ rán ènìyàn 7 lọ sí ọ̀run àpàpàǹdodo báyìí látàrí góòlù ètò di wàhálà láàrin àwọn ènìyàn náà. Ìpínlẹ̀ Enugu láti ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí, àwọn ajínigbé náà sọsẹ́ láwọn agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún odidi ọjọ́ 3 léraléra wọn láì sẹ́nikẹ́ni tó bẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ wò. Jákúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, ìyá yín náà láti múròyìn wá lájọ ọba bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a sì tún ṣe bẹ́ẹ̀ kí ẹ̀yin tẹ̀jọ́ olólùfẹ́ wa pé kú àdúró tí a ti fẹ́ tẹ̀ ń fi hàn sí wa. Ayẹfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yìí, kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà, ẹja ṣe bẹ́ẹ̀ ká máa pẹ̀kẹ́ lù ú. Ṣé Yorùbá ní ikú ogun nípa kíkanjú, ikú odò a sì máa pòmùwẹ̀, ikú obìnrin a máa pa ọ̀fàlẹ̀ ènìyàn. Arákùnrin kan náà ti lù lálùpà báyìí ní ìpínlẹ̀ Bauchi lórí ẹ̀sùn pé ó ń dá ọ̀rẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ayaláya ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin kan tó pé orúkọ rẹ̀ ní Sanusi Tinawu, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra báyìí lẹ́ni tí wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ ní ìfẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ìyàwó oníyàwó lágbègbè tó pè ní Lumbu ní ìjọba ìbílẹ̀ Ningi tí ń ṣe ìpínlẹ̀ Bauchi. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní òru mọ́júmọ́ òní tí ń ṣe ọjọ́ 17 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7 òru ó kọjá ìṣẹ́jú 9. Nínú àlàyé tí wọ́n ṣe wípé arákùnrin ọ̀hún Tinawu òun ló ń ṣe bẹ́ẹ̀ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ilé ìyàwó oníyàwó níbi tó ti fẹ́ lọ ní ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n tí ọkọ ìyàwó ọ̀hún tó ti ń ṣe bẹ́ẹ̀ fura sí láti ọjọ́ tó ti pẹ́, ó ṣe bẹ́ẹ̀ dọdẹ rẹ̀ lásìkò náà, ó sì sọ dáadáa báyìí ló ṣe yàbò lójijì tó sì bẹ̀rẹ̀ sí nílùú nílùkulù, ó kó pọ́npọ́ ẹ̀sẹ́ kùmọ̀ ó dáàbò lórí nílò tí ó padà ṣe bẹ́ẹ̀ gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ní kété tó ṣe bẹ́ẹ̀ papòdà báyìí, ó ní ọkọ ìyàwó tí wọn kò tí ì forúkọ rẹ̀ léde lásìkò tá a fi kórè yín jọ ló bá bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó sì júbẹ̀ ìhòòrò. Ọ̀rọ̀ náà ti dé ti gba àwọn agbófinró ní ìpínlẹ̀ Bauchi nínú ìtàn àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti fi páńpẹ́ òfin gbé ọkọ ìyàwó èyí tó lu ẹni tó yan ìyàwó rẹ̀ lálẹ́ tó lù ú pa. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ká má gba ibi tá a bá gbà wáyé, ká má bàa gbàbẹ̀ lọ. Yóò bá lọ́wọ́ tó ń doni èèyàn kì í fi sí abẹ́ aṣọ rárá. Òun ló mú kí àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Patigi kan ṣe ìwọ́de látàrí ètò ààbò agbègbè wọn tó ti ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́hẹ̀. Lẹ́ni ọjọ́ 17 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, ó ní àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Patigi ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ṣe ìwọ́de pẹ̀lú àwọn ọ̀dọ́langba àtàwọn abilékọ tó fi bá àwọn ọmọ kéékèèké. Ǹjẹ́ kí ló fa ìwọ́de ọ̀hún? Òun náà láriwo tí wọ́n ń pa wípé ètò ààbò ó ti ṣe bẹ́ẹ̀ pòórá ní ìjọba ìbílẹ̀ Patigi lórí bí àwọn agbébọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí wọn tó sì ń jí wọn gbé ṣekú pa wọ́n ní gbogbo ìgbà. Nínú ọ̀rọ̀ tí àwọn ọ̀dọ́ ìlú náà sọ, ètò ọlọ́wọ́dán wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ mú wọlé ní kété tá a bá sẹnu dúró. Ó wá sọ di mímọ̀ wípé níṣe ni ìjọba ìpínlẹ̀ Kwara ló fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ àwọn ojoojúmọ́ báyìí sì làwọn agbébọn sọ̀sẹ̀.
ojúmọ́ kan ò ní mọ́ káwọn má gba ìròyìn ìbànújẹ́ wípé àwọn agbébọn tó ti ṣe ìkọlù. Bẹ́ẹ̀ náà tún fi ẹ̀sùn kan ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin àgbà l'Àbújá tí ń sojú agbègbè ìjọba ìbílẹ̀ Pátìgì ọ̀hún lórí ọ̀rọ̀ tó sọ wípé kò sí ti ń jẹ́ wàhálà ní ìpínlẹ̀ Kwara, níṣe ni ọ̀rọ̀ ilẹ̀ kan di wàhálà lásán, tó sì jẹ́ pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wá ojútùú sí i. Wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o, in táwọn fi mọ́ra ó kọjá gbogbo àhesọ ọ̀rọ̀ èyí tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà náà èyí tí ń sọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá a ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán ọ̀hún wọlé.
We are here to appeal to the government to come to our aid because we have been killing day and night due to the banditry, Fulani peoples. We want this Kara market that has been in Patigi to be taken away because we have been seeing different new faces, different faces from Fulani people which we don't know them. We are afraid. Even in the night, we find it difficult to come out. And secondly, my general hospital again for Patigi, due to the banditry, killing and kidnapping, all the doctors have run away. We have no any doctor in general hospital now. Our patients are dying. Our life is no more safe. Even our farms, we find it difficult to go. Even those investors we have in farms, they are getting spoiled because we are afraid to go there. Please, we need help from the government, from the traditional rulers, chairmen, secretary, assemblies, governors. Please, you people should come to our aid. We are dying. If anybody tell that Kwara State or Patigi is safe, it is a lie. We are not safe.
Yes.
We have been killing day and night.
Yes.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ń tẹ̀ sí ọwọ́ iwájú báyìí. Kò dín ní ọmọdé 11 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé ní inú oko lásìkò tá ń ṣiṣẹ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Zamfara. Nínú oko tó jẹ́ ti mọ̀lẹ́bí kan èyí tí wọ́n pe orúkọ ẹni tó ní oko ọ̀hún ní Nasiru Oli, tó sì ṣe bẹ́ẹ̀ kó àwọn ọmọ rẹ̀ 11 sí inú oko ọ̀hún nínú èyí tí wọ́n ń ṣiṣẹ́ oko níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ náà lọ́wọ́ náà ní àwọn afurasí agbébọn ọ̀hún wọ́n ya wọnú oko náà tó sì bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ náà lọ́kọ̀ọ̀kan èjèèjì. Oko ọ̀hún tó wà ní agbègbè tó pè ní Ruwankewa ní ìjọba ìbílẹ̀ Bungudu tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní nǹkan bíi aago 11 òwúrọ̀ àná tí ṣe ọjọ́ 16 inú oṣù kẹwàá ọdún tí a wà yìí. Lásìkò tá a fi kóròyìn jọ níṣẹ́ la kò tí ì rí nǹkan kan gbọ́ nípa ìtúsílẹ̀ àbí ibi tí wọ́n kó àwọn ọmọ náà tí wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Zamfara wọ́n náà wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí àti àwọn sì ti ṣetán láti kan lùgbò kan ṣe àwárí àwọn ọmọ 11 táwọn láti inú ẹbí kan ṣoṣo èyí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n palẹ̀ wọn mọ́ ní ìpínlẹ̀ Zamfara. Ẹ máa gbáradì fún ìkọlù mi báyìí o, ẹ̀kún omi tó ṣe bẹ́ẹ̀ gbálégboko ló jẹ́ kí n sinmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti ṣetán padà báyìí. Bello Turji ló ránṣẹ́ ogun sáwọn olùgbé ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto. Ògbóǹtarìgì agbésùmọ̀mí tí ó ti di ọ̀daràn tí wọ́n ti ń kéde rẹ̀ lẹ́ni tí wọ́n ń wá láti ọjọ́ tó ti pẹ́, ìyún Bello Turji tó ti ń da omi àláfíà agbègbè ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Sokoto àtàwọn ìpínlẹ̀ míì láàmú ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ló tún ti fi ohùn léde padà báyìí wípé káwọn olùgbé agbègbè ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto káwọn máa ṣe bẹ́ẹ̀ gbáradì, wọ́n sì kú àmójúbọ̀ òun torí wípé òun ti ṣetán báyìí láti tẹ̀síwájú nínú iṣẹ́ láabi tó yàn láàyò eyín ìkọlùkọgba. Ó ní tó jẹ́ kí òun sinmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ní ẹ̀kún omi ètò gbójú ọ̀nà táwọn lè máa gbà kọjá lásìkò òjò àrọ̀rọ̀dá ètò ń wáyé yìí. Ó ní báyìí tómi ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń dágbére pọ́ dìgbà o, níṣẹ́ làwọn tí ń palẹ̀ mọ́ táwọn sì ti ń gbáradì láti lọ́ọ́ rẹ máa ṣe ìkọlù ní àwọn agbègbè tí àwọn kò tí láǹfààní láti mọ̀ sí ọ̀hún bí ìjọba ìbílẹ̀ Isa àti Sábọ̀nbìrì ní, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n fi léde síta láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ìròyìn náà léde. Wọ́n sọ dímọ̀ wípé kódà báyìí Bello Turji ó ti ń ṣe bẹ́ẹ̀ pààrọ̀ àwọn aṣojú rẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ ọmọ ogun rẹ̀ tó fi sáwọn ààyè kọ̀ọ̀kan, tó ti ń fi àwọn míì dípò wọn láti lè rí dájú wípé gbogbo ètò ó tò ṣáájú kí òun tó bẹ̀rẹ̀ ìkọlù sáwọn ènìyàn nínú àwọn ènìyàn tó ṣe bẹ́ẹ̀ tó yọ dànù tó fi ẹlòmíì dípò wọn. Ó ní ọmọ ẹ̀yìn rẹ̀ tápẹ́ orúkọ tiẹ̀ ní Jama Baki, èyí tí ó sì fi arákùnrin tó jẹ́ ọ̀daràn bíi tiẹ̀ Anne Gulu tó fi rọ́pò rẹ̀ ní agbègbè ọ̀hún wípé kó máa sojú òun. Àwọn sì jọ ń padà bọ̀ láti ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto. Ó ní ẹ máa gbáradì o, ogun ń bọ̀ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ti rí nǹkan kan sọ lórí ìdúnkokò tí Bello Turji tó ṣe yìí. Lágbọn òṣèlú, ẹja mọ ìyẹ́wò díẹ̀ náà. Ẹni tó bá ṣetán láti ṣe màgòmágó nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí ní ìpínlẹ̀ Abia, kó nítọ̀hún yá ṣe bẹ́ẹ̀ tètè kọ ogun rẹ̀ sílẹ̀ o.
Gómìnà ìpínlẹ̀ Abia ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Abia, Alex Otti, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún níbi tó ti ń kí wọn wípé ẹ kú ìmúrasílẹ̀ fún ètò ìdìbò ti ipò gómìnà ní ìpínlẹ̀ Abia. Nínú àlàyé tí Alex Otti ètò ṣe, ó sọ dímọ̀ wípé ẹni tí àwọn tí wọ́n jẹ́ olùdíje àti ẹgbẹ́ tí wọ́n fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Abia, ó ní ká ṣe sùúrù di ìgbà tí àwọn elétò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n fi fi ohùn léde àti àwọn àlàkalẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀lé ṣáájú ká tó bẹ̀rẹ̀ ìpolongo ìbò. Ó ní bẹ́ẹ̀ ẹni tí ó bá sì fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe màgòmágó nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí, torí pé àwọn tí ń gbọ́ awuyewuye pé àwọn kan fẹ́ lọ rèé yìí, bẹ́ẹ̀ làwọn kan fẹ́ lọ rèé kọ èsì ìdìbò sílẹ̀ ṣáájú kí ètò ìdìbò tó tó. Ó ní gbogbo wọn, ẹ jẹ́ ká sọ fún wọn wípé ẹni tó bá nírú eléyìí lọ́kàn kó náà sì tètè máa gbáradì bó bá ti ń gbèrò láti yí ètò èsì ìdìbò, bẹ́ẹ̀ náà ni kó tún máa ṣe bẹ́ẹ̀ kó lọ rèé kọ ogun rẹ̀ sílẹ̀ o, torí wípé àwọn ò ní fọwọ́ yẹpẹrẹ múrò ènìyàn bẹ́ẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀ o.
It's for other people to decide who will be their governor. It's so important that the APC is talking about, which has leadership, should know that they are being demarketed in Abia State. But I call on our people to still hold their peace and be calm. I've heard that some people around him, they must take over the state, they will write results. The only advice I have for them is that if they truly want to write results, they should write something else before that time. You know what it is? Their will. Because this is our state, nobody can intimidate us.
Ẹ tún káàbọ̀ padà. Ìjà gbọ́rọ̀ láàrin àwọn báńdíìtì àti àwọn awakùsà tí kò bófin mu ti rán ènìyàn 7 lọ sí àjò àrèmábọ̀ báyìí ní ìpínlẹ̀ Kaduna lórí ọ̀rọ̀ góòlù tó di wàhálà sílẹ̀. Agbègbè tó pè ní Kuyelo ní ìpínlẹ̀ Katsina ní ìṣẹ̀lẹ̀ òní ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ẹnu mi àgò ó ní ìṣẹ̀lẹ̀ òní ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ní àlẹ́ wípé àwọn tán wakùsà lọ́nà àìtọ́ kan ó ní wọ́n lọ rè wa góòlù ní inú ilẹ̀ níbi tí wọ́n sì ti ṣe ní àlẹ́ pé ọ̀kan lára àwọn agbésùmọ̀mí agbébọn báńdíìtì tó rìn sí àsìkò tó wa góòlù ọ̀hún jáde ó ní ó ṣe bẹ́ẹ̀ gba góòlù ọ̀hún lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ìbọn AK-47 tó nà sí lágbárí wípé ó fi góòlù lẹ̀ ní àbọ̀fẹ̀mí ara rẹ̀ sílẹ̀. Níṣẹ́ ni awakùsà tí kò bófin mu náà lónà bá yọ̀ǹda góòlù ọ̀hún sílẹ̀ tí ọmọ tí agbébọn ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ tó gbé góòlù náà lọ. Nígbà tí awakùsà tí kò bófin mu tó fi ọ̀rọ̀ náà táwọn akẹgbẹ́ rẹ̀ létí, níṣe ni wọ́n bá pa kìtìmọ́lẹ̀, làwọn náà bá tètè lọ dènà arákùnrin tó jẹ́ agbébọn ọ̀hún tó pe orúkọ tiẹ̀ ní Ṣùáìbù. Ibẹ̀ ni wọ́n ti jọ ṣe bẹ́ẹ̀ ní náà jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná tó sì dojú ìjà kọ ara wọn, wọ́n ṣekú pa Ṣùáìbù yìí. Àmọ́ o ní kété tí ròyìn rẹ̀ tó dé tí ìgbọ́ àwọn akẹgbẹ́ Ṣùáìbù tó jẹ́ agbébọn làwọn náà bá palẹ̀ ogun mọ́, náà bá tún dojú ìjà kọ àwọn awakùsà tí ò bófin mu. Níṣẹ́ náà pa 7 lára àwọn awakùsà, níṣẹ́ náà pa 6 lára àwọn awakùsà ọ̀hún, èyí tí òǹkà àwọn tó gbẹ́mìí mì tó fi jẹ́ 7 ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún. Báyìí ni ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, ṣùgbọ́n àwọn agbófinró ní àwọn ti yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà sì rí òkú àwọn ènìyàn náà nílẹ̀ tí wọ́n ní wọ́n ti palẹ̀ òkú wọn mọ́. Bẹ́ẹ̀ ni ìwádìí ń lọ láti mọ àwọn ènìyàn tó wà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ń ṣiṣẹ́ láabi ọ̀hún. Ìpínlẹ̀ Enugu ní tìṣẹ́nu mi ní síbi fún ti àsìkò yìí. Àwọn ajínigbé náà ṣọṣẹ́ ní agbègbè 3 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ 3 léraléra wọn láìsí ẹnikẹ́ni tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Àwọn agbègbè 3 kan ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ìpínlẹ̀ Enugu níbi tá ti dárúkọ agbègbè Ezima àti Ezima Obolo tó fi mọ́ agbègbè tá pè ní Imilike tí gbogbo ẹ̀ wà ní ìjọba ìbílẹ̀ Udenu ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ pé ní ọjọ́ àkọ́kọ́ tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó wáyé, ó ní bá ṣe ṣe ìkọlù sẹ́ni tó jẹ́ olùṣọ́ àgùntàn Rẹ́fúrẹ́fadà Àmá Ògbélé tí wọ́n ṣe ìkọlù sí lásìkò tó ń darí bọ̀ wá sílé. Níṣẹ́ ni Wọ́n tan tọ́ọ̀ṣì sí ojú rẹ̀ nírètí ẹni tán jọ rìn papọ̀ tó ń bi wọ́n léèrè pé ẹ̀yin wo nu, ta lẹ fẹ́, kí lẹ bá wa? Níṣe ni wọ́n yìnbọn fún arákùnrin tó wà pẹ̀lú olùṣọ́ àgùntàn ọ̀hún. Òun ló mú kí olùṣọ́ àgùntàn kó bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ wípé kójúmọ́ ríbi gbogbo ara lóògùn rẹ̀. Wọ́n lé olùṣọ́ àgùntàn náà, ṣùgbọ́n níṣe ni ọwọ́ padà bá. Bẹ́ẹ̀ ni òun náà padà jàjàbọ́ kúrò lọ́wọ́ wọn lẹ́yìn tí ọwọ́ tó bá a tán. Nígbà tí eléyìí ṣẹlẹ̀ ni wọ́n tún mórí lé inú agbègbè míì ní ìjọba ìbílẹ̀ Òdenu yìí, níbi tí wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ já ilé ìtajà kóúnjẹ àti ohun ẹlẹ́rìndòdò. Lásìkò náà òní wọ́n tún kó àwọn ènìyàn. Arákùnrin kan tẹ́tà láǹfààní láti ṣe àfihàn fọ́nrán tiẹ̀ látàrí bí ó ṣe gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, òní wọ́n ní ó gbìyànjú láti jàjàbọ́ kúrò lára àwọn ènìyàn tí wọ́n ń kó lọ, ṣùgbọ́n wọ́n gún ní ọ̀kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Lásìkò náà ó ní ẹ̀jẹ̀ ló sì ń dà lára rẹ̀ èyí tí kò dá títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀ sí inú ilé. Àláǹfààní àti gbé fọ́nrán rẹ̀ wọlé látàrí òfin àti ìlànà èyí tó dẹ̀ wá lórí ìkànnì YouTube yìí, ṣùgbọ́n bí agbègbè náà bó ṣe rí òun náà lẹ́wọ̀ lójú mọ̀máwòrán yìí ní ìjọba ìbílẹ̀ Òdenu nílò ìta tí ń ké sí àwọn tí ọ̀rọ̀ kàn lágbọn ètò ààbò ní ìpínlẹ̀ Enugu pé ẹ tètè ṣùgbà wá kó tó di pé yóò bọ̀ sórí. Kídùn kó pọ̀ ṣókí báyìí náà ni ọbẹ̀ oge oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú akínwá mọ́rìn títí kórí mọ́mì lọ́rùn ẹni. Ìròyìn tá a mú wá yìí, ètò bá kù díẹ̀ káàtó àbákíyèsí tẹ́ fẹ́ pè wá sí, ẹ pè wá sí nínú comment section tàbí kẹ́ ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp látara nọ́mbà tá a fi léde síta yìí. Bẹ́ẹ̀ ni bá ní ìròyìn kan tẹ́ fẹ́ pè àkíyèsí wa sí àbẹ́fẹ́ fi tó wa létí, ẹ kàn sí wa náà lábẹ́ aṣọ. Ní kété tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa báyìí láàsì máa dá yín lò lẹ́sẹ̀kẹsẹ̀. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mọ́ wá sójú mọ́ màwòrán yìí títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnìkankan wa. Ó dàbọ̀.
Viendo, ó ga gbà.
ALF Yorùbá TV.